Ìdí tí mo fi wá tí mo pe ọba yín pé wọ́n sọ fún mi wípé wọ́n ń ṣe aṣọ òfì ní Fẹ̀dẹ̀gbẹ̀. Sọ afẹ́ ní ká wá wo bí wọ́n ṣe ń ṣe. Ẹni tó bá fún ní gbọ́ gbogbo nǹkan tí Jimoh Kọ́lá sọ, ìdí tá a fi wá nìyẹn. Nítorí pé à ń ṣe carnival, and carnival ọdún tó kọjá, mo mọ iye aṣọ òkè tí a rà tí wọ́n lọ kó wá láti Ìsẹ́yìn. Àwa wò pé nígbà tí a tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ aṣọ òkè carnival ọdún yìí, nítorí àwọn tí wọ́n máa wá lọ́dún yìí, wọ́n lè tó ìlọ́po márùn-ún àwọn tí wọ́n wá lọ́dún tó kọjá. Àwa wò wípé ká má tún kó gbogbo owó yìí lọ sí Ìsẹ́yìn again. Nítorí kíní yìí wọ́n máa tóbi sí lọ ni. And a bẹ̀rẹ̀ sí wò wípé a lot of owó là ń kó lọ sí ìlú míì. Àwa wò pé báwo lowó yìí ṣe lè dúró ní ìlú yìí. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe aṣọ òkè l'Ógbómọ̀ṣọ́. Reverend Peter ló sọ fún mi wípé wọ́n ń ṣe ní Fẹ̀dẹ̀gbẹ̀, wípé kí ló dé tí a lè bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Ṣùgbọ́n ló ṣe sọ fún mi tán ni èèyàn kan wá sọ fún mi wípé àwọn ará Fẹ̀dẹ̀gbẹ̀ tó bá kó aṣọ fún wọn, aṣọ tó fẹ́ wọ̀ ní oṣù tó ń bọ̀, o lè má rí gbà lọ́dún kan. So wípé èèyàn kan kọ́kọ́ ló ti sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ tí wá sọ fún mi wípé tó bá gbé aṣọ fún wọn, o lè má rí aṣọ náà gbà. Ìdí tó fi fẹ́ ṣaṣọ á ti kọjá. Ìdí tó fi fẹ́ hun aṣọ á ti kọjá kó tó rí aṣọ ẹ̀ gbà. Mo bá pe Onífẹ̀dẹ̀gbẹ̀. Èmi àti Onífẹ̀dẹ̀gbẹ̀ a mọra dáadáa. Ó máa ń wá sílé mi, not ààfin o, ilé tí mò ń gbé. So, àmì ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tó ní, wọ́n jẹ́ ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ tó ní kó tó jọba. So, a jọ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́, but a mọra wa. So, bàtà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní a sọ pé òun mọ̀, òun ló lẹ ti mọ yìí. Mo bá sọ fún yín pé mo fẹ́ wá síbí láti wá wo iṣẹ́ tí wọ́n ń ṣe. Ó wá sọ fún mi wípé ibí yìí o, ọ̀pọ̀lọpọ̀ ti lọ kọ́ iṣẹ́ ọwọ́, wọ́n ti lọ kàwé, wọ́n ti lọ ṣe oríṣiríṣi nǹkan. And la ṣe wá rí sìn, nǹkan tí wọ́n sọ fún mi nígbà yẹn ó ṣe yé mi ni. Nǹkan tá a fẹ́ ṣe tí a fi wá, òun ni wípé àkọ́kọ́ wá fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ká wá wo àtúnṣe àti ká lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú yín ní nǹkan tí à ń ṣe ní ibí yìí láti lè gbòòrò ju bó ṣe rí lọ ní ìsìn. Nǹkan tó dé ta fi wá nìyẹn. Nǹkan tó ní Fẹ̀dẹ̀gbẹ̀ dẹ̀ ti sọ ni wípé, nítorí èmi sọ fún wọn wípé kò sí èèyàn mọ́. Even tí a bá sọ bí ìdí àwọn mẹ́rin wọn ní ìsìn, tá a bá sọ di 10, àwọn wo ló máa ṣe? Wọ́n sọ pé àwọn èèyàn wà. But let's see, at this stage, èmi ò rò pé ẹ lè ṣe nǹkan tó máa tó fún carnival lọ. Ṣùgbọ́n màá promise á ṣe mélòó kan pẹ̀lú yín. Àá wò lẹ ṣe máa ṣe.
Nítorí àfẹ́ fún yín láṣọ kí ẹ̀mí wa wá wà lókè, kí kánífà kọjá, ẹ má ti dìbò. Àá fún yín ní iye tá a fi pé ẹ lè ṣe, àá fi yẹn bẹ̀rẹ̀. So tí ẹ bá ṣe tó bá dáa, tí a bá expand ẹ̀ tó bá dáa, ní Jímọ̀ kọ́ la ṣe sọ. Àbí Jímọ̀ kọ́ la kọ́ lẹ mọ̀ sí? Àbí cousin? Ní Jímọ̀ kọ́ la ṣe sọ, á jẹ́ pé ibí láti máa máa ṣe aṣọ. Adé tún bẹ̀rẹ̀ sí kọ́ àwọn èèyàn ní wọ́n ṣe lè kọ́ iṣẹ́ aṣọ wíwun. Nítorí ẹni tó bá lọ sí ilé ìwé ní ìsìn tí ò mọṣẹ́ ọwọ́, tó yẹ pé ó lọ dúró, iṣẹ́ lè má tètè wá. Bí cousin bẹ́ẹ̀ ṣe sọ náà, wípé iṣẹ́ yìí lòun ṣe fún nígbà tóun fẹ́ ṣe school cert òun. Ó ṣòwò pé owó wà nídìí ẹ̀ nìyẹn. But nǹkan tí ó ṣe pàtàkì tó jẹ́ àwa lógún òun ni wípé kí ìlú wa kó wà develop. And tí eléyìí bá lè máa mú owó wá fún ẹ̀yin ará Àfẹ̀dẹ̀gbó, sí ìfẹ́ kó Ògbómọ̀ṣọ́ náà ni ó dáa fún wa náà ni. Tí àwọn èèyàn bá dẹ̀ lè fi eléyìí kọ́ iṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, ó fi dáa fún wa náà ni. Ìlérí kan tí mo fẹ́ ṣe fún yín òun ni wípé à á wo nǹkan tí a máa ṣe nípa ibí yìí tí ó máa fi mú àwọn èèyàn láti kọ́ iṣẹ́ aṣọ wíwun. Ìlérí kan tí màá ṣe fún yín. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Ṣé ẹ rí, tí èèyàn bá kàwé, ó máa tún mọ nǹkan ṣe better ni. Nǹkan tí ìwé máa ń ṣe fún yàn nìyẹn o. Nǹkan tí èèyàn ń ṣe, tí èèyàn bá kàwé, á tún lè ṣe better ni. So ẹ má sọ pé ẹ ti kàwé, ẹ lè ṣiṣẹ́ aṣọ wíwun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ta àwọn aṣọ yìí l'Ékòó, tẹ́ bá rí owó tó wà ní ọwọ́ wọn, ẹ̀rù á bà yín. Wọn ò máṣọ hun o. Àwọn tó ń hun ló ń rà lọ́wọ́ tọ́jà ń tún tà. Ní ìsìn, èmi ò rò pé èèyàn lè ṣègbéyàwó kan, èèyàn lè ṣe patí kan ní ìsìn o, kó má lo aṣọ òkè. Kò lè ṣẹlẹ̀. Tí aṣọ òkè ò bá tí ì débẹ̀, kò tí ì dé. Àwọn kan dẹ̀ wá wà ní Èkó tó jẹ́ pé iṣẹ́ aṣọ òkè yìí ni wọ́n ń tà. Èèyàn kan, ọmọ ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe ìgbéyàwó. Wọ́n fẹ́ ní owó aṣọ òkè nìkan. Bill tó gbé wá fún mi ti 110 million. No, 130 million ní aṣọ òkè tí ìyàwó, ọkọ àtàwọn kan máa wọ̀. 130 million. Million ni mo sọ, not thousand. Ní aṣọ òkè. Nítorí àwọn yẹn tó bá ra àwọn aṣọ òkè yẹn ní ọwọ́ irú àwọn èèyàn tó wà níbí, wọ́n á wá lọ fi sequins àbí ṣáínṣáín, wọ́n á fi sí, wọ́n á gé flower, wọ́n á fi sí. Ẹ ní mọ̀ pé aṣọ òkè ni wọ́n. So nǹkan tí mo ń sọ pé ẹni tó bá kàwé tó bá tún wọ aṣọ òkè, á tún lè ṣe better, nítorí á rí nǹkan tí ẹni tí ò kàwé tí ò rí. Nǹkan tá a fi ń sọ fáwọn èèyàn yìí pé ẹ̀yin ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé. Ẹni tó bá kàwé tó bá wọ aṣọ òkè, ẹ̀yìn á rí yàtọ̀. Nítorí á fi àwọn design ọ̀pọ̀lọpọ̀ sí. 130 million ní wọ́n mú wa o.
Ẹni yẹn wá sọ fún wọn, ọ̀rẹ́ mi yẹn sọ fún wọn pé òun ò lè san more than 70 million. Mo ní 70 million. Mo ní aṣọ òkè táwa tà ní kálíbà wa kò wọ mílíọ̀nù, kò wọ 1 million ẹyọ kan. Àwọn kan dẹ̀ fẹ́ wọ aṣọ òkè 70 million. Mo ní ẹjẹ́ ayé pé asẹ́yìn ọ̀rẹ́ mi ni ẹjẹ́ introduce ní sásẹ́yìn. Nǹkan tó tọ́ ni mo sọ fún yín o, wípé kọ́ lọ́ọ́ ra aṣọ òkè bẹ́ẹ̀, kí ni wọ́n ń tà ní 70, 130 million. Èmi ò mọ̀ pé ẹ̀ ń ṣe aṣọ òkè fẹ̀dẹ̀gbẹ̀. Ẹ but pẹ̀lú nǹkan tí mo gbọ́, àìtí lè introduce yín nítorí àfẹ́ kí aṣọ wọn after ìyàwó lẹ́ máa deliver. Ẹ àkọ́kọ́ test yín, àkọ́kọ́ test yín, àárín nǹkan tẹ́ máa ṣe. But nǹkan kan tí máa sọ fún yín òun ni pé à ń ràn yín lọ́wọ́ fún láti tún ogún ṣe. Ẹ má bínú, ó yẹ kí n sọ nǹkan tó ó fò mí lọ́kàn mi. Ẹ bá mi dìde, ẹ bá mi kí onífẹ̀dẹ̀gbò. Ẹ dìde. Nítorí ọ̀rọ̀ tí ó bá mi sọ, òun ló gbé mi débi mi. Sọ ẹ láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an ni, nítorí òun ló fún mi ní ìrètí kan wípé ẹ ní disappoint and that tí a bá tètè sọ ibi tí à ń lọ, wípé wọ́n á ṣe, àwọn á ṣe dáadáa. Òun ló invite mi o, tó sọ pé kí n wá wò tó yẹ kẹ́ dúpẹ́ ní ọwọ́ ẹ̀ gan ni, òun àti olórí ẹ̀. Ẹnì wo nǹkan táwọn méjèèjì wọ̀, aṣọ òkè ni wọ́n wọ̀. So wọ́n sọ pé ibi táwọn ti wá, aṣọ òkè làwọn wọ̀. Ẹ ṣe gan ni o.
Kábíyèsí, ẹ lè má gbọ́ ìlú tó ń lù yìí. Wọ́n ní yóò yọra rẹ̀ lẹ́nu, yóò ṣe ra rẹ̀ léṣe ní bàtà níjà níwà. Ó yọra rẹ̀ lẹ́nu, àdàbò bàbá kíkẹ́ lọ́mọ àjẹkùn ìyá yóò jẹ. Bàbá mo fẹ́ inú mi dùn gan ni o. Mo ṣàkóso mọ̀ pé inú mi dùn gan. But particularly, mo tún fẹ́ kẹ́ bá mi kí kábíyèsí because wọ́n pọ́n mi lé. Àní agbára Elédùmarè, àwọn náà mọ̀ bá ìpọ́nlé kọ́gbọ́n. Ẹni ìgbà tó bá lọ. Wọ́n wá sọ àwọn kan tó dùn mọ́ mi nù. Wọ́n ní bẹ́ẹ̀ bá lọ ilé ìwé, bẹ́ẹ̀ bá lọ sùkúù, èyí ò di iṣẹ́ ọwọ́ lọ́wọ́. Ṣẹlẹ̀ mi tẹ̀ wò yìí, mo lọ sùkúù, mo ṣe tíṣà ní yunifásitì nílùú Èkó, but aṣọ òfin ni mo tà nílùú Èkó. Mi ò dẹ̀ ní ṣọ́ọ̀bù ojú títì ni àwọn tó máa ń pè ní street vendor nígbà ń tajà lójú títì. However, gẹ́gẹ́ bọ́ ṣe sọ, ìtajà tèmi, nítorí pé mo kàwé, ó tún yàtọ̀. So kò sí kankan àwọn ọmọ wa tó ń lọ, tó bá dé láti school, ẹ jẹ́ ká wá sí ìdí òfin. Àwọn kan ṣe é lè sí náà, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ mọ̀ ran òwú nígbà bá yá, ẹ mọ̀ gba promotion, ẹ mọ̀ gba promotion. Ilé ìwé náà ní bíbá yìí, sùkúù ní. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan fún ọjọ́ òní, because bàbá tó wá sọ gbogbo nǹkan tí mo ti máa ń sọ fún yín láti jọ ṣe bí wọ́n tuntun sọ, kò ṣe mi nìkan, bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí gan ni mo lè fẹ́ ká fi sọ́kàn. Now, ní carnival last year, màmá sọ fún kàńgbà ni àti wọ́n sọ̀rọ̀ tó ń rí ẹ wọ́n fẹ̀dẹ̀gbó wọ́n á mọ̀ disappoint yà. Mo ṣe bí mo wá bá yín kí ẹ lè sọ fún mi. Ẹ̀yà.
Yeah, so nǹkan tó máa ṣẹlẹ̀. Yes. Tí Ọlọ́run bá ràn wá lọ́wọ́, tá a ní stall wa tó pé di 12, lẹ́nu ojú ó pọ̀ tàti tàti. So ẹ bá mi kí bàbá lẹ́kọ̀ọ́ sí. Ẹ jẹ́ sọ fún ọ pé ẹ rántí nǹkan tí wọ́n sọ pé á ṣe nǹkan sí bí o. Ṣe ẹ bá mi ṣe kábíyèsí o. Ó yà káwọn èèyàn láìka ohun mi, wọn fẹ́ kí n gbé microphone sí lẹ́sẹ̀. I will do this again. Now, wọ́n wá ní ìdílé wa ní kí n dúpẹ́ gidigidi lọ́wọ́ kábíyèsí pé wọ́n kà wá yẹ, wọ́n lè kà wá kún láti wá jókòó tì wá. Mo ṣe láti dúpẹ́ lọ́wọ́ bàbá náà, bàbá ni máa ń pè wọ́n, bàbá rẹ̀ àná. Mo láti dúpẹ́ lọ́wọ́ wọn gan. Ẹ fà kí bàbá Ghandi tó dé ni mo ti mọ̀ wọ́n lọ́dẹ̀ ti mọ̀ wọ́n. So I was very happy nígbà tí gbogbo ẹ Ọlọ́run ṣe gbogbo ẹ̀ tó gúnrégé. So ẹ kú àtìlẹ́yìn o bàbá, Ọlọ́run máa wà pẹ̀lú yín ọ̀dùn. Abẹ́sí bàbá ìkọlàbà ẹ ọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ kò lè dé yìí o. Ìyálóde àwọn aládòkun bàbá Sàmọ́. So lórúkọ gbogbo wa yìí, gbogbo wa, mo ń dúpẹ́. Nígbà tí ẹ bá wá kí ní ta fẹ́ tún ṣe o, nígbà tí a bá tún ṣe tán dábàá sí ẹ á ṣàlejò gidi. So àti fìyẹn síwájú ni a ṣáà sì ń jọkàn bàbá parí ẹ̀. Ẹ bá ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o.
Ẹ jẹ́ apariwo kábíyèsí o. Lára tí ó jẹ́ bàbá wa His Imperial Majesty ní ogún jù. Òun náà ní bá ti dàgbà l'Ógbómọ̀ṣọ́ collectively àti bọ́mọ Ògbómọ̀ṣọ́ kọ̀ọ̀kan ó ti dàgbà individually. Ẹjọ́ àlà Ògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́, bàbá wa Jímọ̀ Ọládùn oníjogún rẹ̀ lọ́dọ̀ ọba tí wọ́n jẹ ṣáájú. Gbogbo àwọn aláhoro lóríire local government, Fẹ̀dẹ̀gbó, Ọbàmú, Àmúra Aládòkun, Òǹsàmọ́, gbogbo àwọn ìlú yìí ni wọ́n gbà kó Ògbómọ̀ṣọ́ làwọn. Ẹ pariwo kábíyèsí o. Ẹ bá dùn ó sí pé wọ́n ń pè ibìkan ní oríire, ibìkan ní sùúrù lérè. Ògbómọ̀ṣọ́ kan náà ní gbogbo wa. Torí pé Fúlàní invasion of 17th century, ọ̀pọ̀lọpọ̀ ìlú yìí, ọlọ́jà 43 ìlọ́wá sílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ìlú yẹn náà wọ́n sì jókòó yìí tí àwọn ará Ṣọ̀ún sì gbà wọ́n lálejò. Ẹ̀yin ẹ dúró síbí, ẹ dúró sọ̀hún, Àjáwá wá, Olúgbọ́n wá, Àrẹ̀sà wá, Òǹkòyí wá. Ṣọ̀ún sì di landlord fún gbogbo wọn pátápátá. Òde Àjáwá ló níbẹ̀, ilé Olúgbọ́n nù lókè lẹ́yìn, ilé Àrẹ̀sà nù lóde Abọ̀sà. Ìgbòho ìlú yẹn pátá ni wọ́n sá àsáwọ̀ wá. Ìlú mẹ́ta ló benefit lọ́dún náà. Ìlọrin tí ń dà wọ́n láàmú, sáwọn ní ń dà wọ́n láàmú gbà bá kó lọlé wọn kò ní fi àṣẹ gangan. Àwọn kan lọ Ìlọrin, àwọn kan lọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ló wá wá sÓgbómọ̀ṣọ́. Sẹ́rí pé àwọn ará Ṣọ̀ún ti ń sin orí púpọ̀ ti pẹ́. Ẹ dákun, ẹ bá pariwo kábíyèsí kò ní lọ dáadáa.
Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ kọ́ mọ̀ pé pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni àwọn ará ọmọ Fẹ̀dẹ̀gbó wọ́n fi ń welcome kábíyèsí. Èmi lè dá lọ́lá. Nígbà tí mo sọ fún wọn pé ẹ̀ ń bọ̀, ṣe mọ̀ pé wọn kò lè fi wọn sílẹ̀. Wọ́n ní kábíyèsí wọ́n wà wá Fẹ̀dẹ̀gbó ní ìmúlẹ̀. Wọ́n láwọn máa wà, wọ́n máa wà. Wọ́n sì kí kábíyèsí ẹ káàbọ̀ sílẹ̀ wọn. Now, nǹkan tí ó mú wọn tó fi wá gangan, wọ́n wá kí wa náà, but kábíyèsí ń fẹ́ kí ìlọsíwájú kó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Wọ́n wá ń wo àwọn nǹkan wo la ní l'Ògbómọ̀ṣọ́ tá a lè gbé lárugẹ tó fi jẹ́ pé owó wa Ògbómọ̀ṣọ́ náà ni ó máa gbé. Wọ́n wá wò pé wọ́n wá sọ pé Fẹ̀dẹ̀gbó, ṣé bí wọ́n sọ pé yìí ń ṣe aṣọ ni? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ àwọn á fẹ́ wo ibi tá a ṣe dé.
Mo dẹ̀ tún kọ̀ǹpilẹ̀ kan pé tó àti yọwọ́ bẹ̀ díẹ̀. Tẹ bá wò ó nìsín láti bí dé igun bí ìdí òfin wà ń bẹ̀ tẹ́lẹ̀, bèbè ọ̀nà 12 láti mú aṣọ nísìn, ó ti kú bí márùn péré. Ó lè fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò tẹ̀ ṣe níyẹn gan báwọn ọmọ wa ṣe lọ. Nígbà tí bá sọ̀rọ̀ gbà mí, tí bá ní ẹ̀kọ́ èdè, ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wa. Àìrú ààrẹ náà ní bọ́tù ẹ̀kọ́ ìbò yẹn náà ló tún àwọn gbogbo àwọn èèyàn mi tẹ́ni tí wọ́n ń hun aṣọ ní Dubai nìsín, ìtò ní NDA wà nù, ìtò ní so a tún lọ iléèwé, a lọ iléèwé mọ́. So wọ́n fẹ́ wò fún wa pé ǹjẹ́ ó ṣeé ṣe fún wa láti tún gbé kínní yìí ní lárugẹ díẹ̀ sí i. Wọ́n á fẹ́ ẹ̀yin wọn fẹ̀lẹ̀ bò. Ṣé ẹ fẹ́ kí wọ́n gbé lárugẹ àbẹ́ ẹ̀ fẹ́? Ẹ sọ dáadáa, èmi ò kò burú gbà yẹn. Ẹ màá jẹ́ kí ìkànnì àwọn tó ń mú aṣọ ẹ̀sùn díẹ̀. Màá fẹ́ kíkan náà àwọn tó ń hun aṣọ.
Gbogbo àwọn tí a ń sọ.
Wọ́n wá ṣàlàyé.
Òṣù máa fẹ̀dẹ̀ pé tí ò máa sọ́run.
Túndé treasurer.
1992 tí mo fẹ́ sanwó WAEC, aṣọ ọmọ ogun tí mi san. Àtòwú kíká.
Professor yìí kan náà wà.
Professor Gani Raji.
Ó ní aṣọ tó ń wọ̀ tó ń fi.
Bẹ́ẹ̀ ni, èmi mo bá wọn káwù rẹ̀.
Àbórí ìkàwá ní ẹsẹ̀.
Wàláì, mo ti rí nù tí wọ́n fi graduate University of Ibadan. Ìgbà tó lọ Newcastle náà, aṣọ yẹn ló wọ̀ lọ. Ìtí bàbá wọn onífẹ̀dẹ̀gbọ́n sọ ni pé Cradle Carnival last year, àwọn oní economy, hundred of millions of naira làwọn èèyàn fi wọ aṣọ òfì. Gbogbo èyí olófin ẹ̀dá rẹ̀ wá sí ẹ pariwo kábíyèsí o. Ẹ̀dẹ̀ ìgbélọ̀ lẹ́lẹ̀ ìgbé àtẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ẹ̀dẹ̀ ẹ̀mí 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 ẹ̀mí. Ẹ pariwo kábíyèsí o. Bàbá fẹ́ kí káàbí nínú ọmọ ara sọ òfin ní sẹ́yìn nílọrin. Gbogbo aṣọ Cradle Carnival tó jẹ́ pé lẹ́yìn láti máa hún. Ìdí òfin ti sàlẹ̀ àfọ̀n náà á jí òun náà dìde.
Nǹkan tí mo tún fẹ́ fi kún, mo fẹ́ kí bàbá.
Bàbá ní ẹ dìde ńlẹ̀, ẹ má fọ kókó aró.
Tí mo fẹ́ kí bàbá mọ̀ ní wípé.
Ẹ má ti lọ, ẹ ṣàlàyé gbogbo ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀
Instrument ẹlẹ́yọ kọ̀ọ̀kan.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn la ní tó jẹ́ pé Fẹ̀dẹ̀gbó ni wọ́n ti kọ́ aṣọ híhun.
Gbogbo ilẹ̀ yìí bẹ̀rẹ̀ gbólókọ̀ aláṣọ.
Ìrẹsàpá nísìn, ọmọ tó ń wọ aṣọ jù ní Ìrẹsàpá, ibi ló ti graduate.
Òun dà.
Ó dà. Aha, ibi yìí ló ti graduate. Ẹ̀ so ara nǹkan tí bíbá ìtún lè ṣe fún wa l'Ógbómọ̀ṣọ́ ni ó lè dàbí vocational training center tí ó ràn wá lọ́wọ́ láti kó àwọn èèyàn tí ó ń tà ní lójú títì tí wọ́n rí kan ṣe dábàṣẹ níbi tá a ti máa kọ́ wọn ní skill.
Center.
So ara àwọn nǹkan tí bàbá ní lọ́kàn rẹ̀ tó fi wá láti wo kí la ní gan, kí ló wà tẹ́lẹ̀, kí làwọn lè ṣe fún wa tó lè jẹ́ kí ó tún Gbèrú sí i.
gbèrú sí i.
Ẹ̀ tún lè kàn wá ṣẹ́ra ṣàlàyé aṣọ.
Instrument being used, gbogbo ẹ̀, everything. Bàbá láwọn Bàbá ó dìde tí wọ́n wò tẹ́hún ṣe ju ẹ pariwo kábíyèsí.
Bàbá láwọn bá wa.
Ṣe rí pé Ọlọ́run fi ọba rere kẹwàá l'Ógbómọ̀ṣọ́. Màmá wa ìyálóde ló lè ṣàlàyé owó tó wọ àkáǹtì wọn lórí aṣọ òfin last year. Ìgbà tí ò tó lẹ̀ yìí, wọ́n lọ Ṣẹ́yìn, lọ lọ́rin. Bàbá ní ẹ mọ̀jà fowó létà. Àwọn gbọ́ nínú tẹ̀pẹ́yìn Fẹ̀dẹ̀gbó Fẹ̀dẹ̀gbó àwọn wọn lọ sọ slogan wa nìyẹn, Fẹ̀dẹ̀gbó.
A ti gbogbo ẹ̀ pápá. Kábíyèsí fẹ́ wo bí wọ́n ṣe ń hun aṣọ yẹn. Sọ ẹ̀yin kẹ́ wà nídìí aṣọ ẹ lọ dó sí ibẹ̀. Ẹ̀yin tó káwọn yẹn náà because òwú ló fi ń bẹ̀rẹ̀.
Ẹ má lọ tẹ̀lé bàbá o. Kí bàbá bẹ́ẹ̀ inspect our traditional Alfa Bashir da àbí Taofik. Gbogbo rẹ̀ lẹ́ ṣàlàyé fún ọ lóòkọ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pariwo kábíyèsí.
Chief President. Wọ́n ti explain ọmú, wọ́n ti explain gbogbo instrument tọ́rọ̀ mọ́ aṣọ òfì ẹ̀dẹ̀gbẹ́.
Come, Ẹ sún díẹ̀ ká atẹ́gùn.
Àwọn èròjà náà wò lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti ń ṣàlàyé gbogbo àwọn èròjà. Capacity building. Bàbá fẹ́ upgrade aṣọ Ológbòmọ̀ṣọ́. Tọ́jà pé bí wọ́n bá fẹ́ ṣe ojúde ọba níjẹ̀bú, ilẹ̀ ni ó fún wa lásán. Ẹ̀yà ẹ̀yà fúnlẹ̀ náà yìí. Bá a bá mo sọ bá a pa sáré ni. Wọ́n ti ń ṣàlàyé gbogbo àwọn èròjà òkú. Àtẹ̀pẹ̀pẹ̀ sí alápẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ló sọ, bẹ́ẹ̀ ló sọ. Kí the first secretary ẹ káàbọ̀ sílé wa. Ẹ ń pa ìdáàsà. Ìta fi máa ń sọ pé bí a bá ní ọba tó ní èrò rere, ẹ wo adúrú òfin táwọn èèyàn wọ̀ níta nígbà kúrẹ́dù sẹ́yìn bá ṣe ní ẹbí ìfẹ̀lẹ̀ pé àwọn.
Fún àǹfààní àwọn tá a ṣe wo ìkànnì Drive TV News Yorùbá, àwọn tá a ṣe darapọ̀ mọ́ wa àti àwọn tá a ti wò wá, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, wọ́n wà ní ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Fẹ̀dẹ̀gbó níbi tí wọ́n ti ń ṣe aṣọ òfì gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe láti tún ibi tó ti ń ṣe aṣọ òfì yẹn náà ṣe. Eléyìí ni àwọn òní ìwòran wa, bàbá ti wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ nípa
Bàbá sọ ìtàn Fẹ̀dẹ̀gbó, ó ní aláṣọ ni wọ́n jákèjádò ilẹ̀ Yorùbá àti dáadé kìnìún ọ̀sẹ̀ ní Olódùmarè. Bàbá wa Reverend Ige tàkútà ń pa wà nù. Ẹni bá tàkútà ń pa lọ́lọ́ra rẹ̀ lẹ́nu. Akínbàbá wa ìyálóde á bẹ̀rẹ̀ sí mú láti ṣe kalẹ̀. Bàbá yẹ àwọn aṣọ kọ̀ọ̀kan wò. Wọ́n wo oríṣiríṣi ọ̀pọ̀ ó tún jù báyìí lọ. Bàbá Bàṣírù, ẹ kó yòókù jáde láwọn ètò fine. Bàbá ti identify kò sí ní ọ̀pá yìí máa dáa jura wọn lọ́dún. Gbogbo ẹgbẹ́ wà ní farabalẹ̀. Ẹ pariwo kábíyèsí kórìlẹ̀ o. Irú wíwá bàbá yìí, òun ni wọ́n ń pè ní historical visit. Bọ́yẹ̀ ẹ̀kan nínú ọjọ́ orí ní máa ṣẹlẹ̀. We are very lucky today. Gbogbo àwọn mékèké yẹn ni wọ́n máa fi ṣọ̀tàn wípé ọdún kan tí bàbá Ṣọ̀ún wá Fẹ̀dẹ̀gbó, ó ti di historical visit. Àbí Ọlọ́run ọba, bí wọ́n ti máa da aṣọ ni wọ́n fẹ́ dà yìí. Wọ́n ń da aṣọ bí wọ́n ti máa bẹ̀rẹ̀ rẹ̀ rẹ́ o. Ẹ pàtẹ́wọ́ fún wọn díẹ̀díẹ̀ tí wọ́n fi di kọ́lọ̀kọ́lọ̀ bọ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, bàbá tí promise wa á jí aṣọ wúwo, á jí padà. Etí máa jẹ́ kí ṣé owó wùyàn ṣe náà ni pé tí bá ń rí tà. Nígbà tí jẹ́ pé lọ́dọọdún òfì láà máa wọ̀, ó ti tán bá wọn. Èmi kan fẹ́ rí sáyà sí tíjà, wọ́n bẹ̀rẹ̀ sí òfì báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí òfì. Àwọn olè hùn inú ẹ̀jẹ̀ lọ́wọ́ á ka òwò tí gbogbo wọn dá padì. Bàbá tí ń bá bàbá onífẹ̀dẹ̀gbó discuss how to extend industry níbí. Reverend Peter, wọ́n nínú àwọn tí wọ́n wà kọ́ sí aṣọ òfì. Òun náà ni Mr. Tóyìn, secretary bàbá. Ẹ pariwo kábíyèsí kórìlẹ̀ o. Farabalẹ̀, farabalẹ̀, jẹ́ àgbẹ̀ báyìí. Tó o bá nawọ́ kan sókè tó pariwo kábíyèsí, ó rí 50 million lóṣù yìí. Àmọ́ tó o bá farabalẹ̀, ẹ ní sùúrù. Àmọ́ tó o bá nawọ́ méjèèjì, 100 million lórí. Tó o bá wá pọ̀ tó o nawọ́ kankan, asẹ̀tì yóò sọ̀rọ̀ kó tó délé lónìí. Ẹ̀wí ilé ẹ̀mẹ́ta kórìlẹ̀. Ẹ̀wí ilé kan sí. Fún àwọn bàbá wa Ṣọ̀ún Council, ẹgbẹ́ kára ó lé. Ọ̀rọ̀ tí ó wọ́n láti gbọ́ lágbọ́n ní ìsìn, ó wọ́n láti gbọ́. Nígbà tí èèyàn rí Jésù lọ́jọ́ Gálílì ni. Kó ìṣó tó lè wáyé, Ọlọ́run nìkan lọ́mọjọ́. Bàbá agbọ́rọ̀ wọn ní Fẹ̀dẹ̀gbó àti Fẹ̀dẹ̀gbó òkè àti Fẹ̀dẹ̀gbó ìsàlẹ̀, ẹyọ kan náà méjèèjì. Gbogbo àwa tí a ń sọ àfẹ́ káwọn èèyàn rí òwò ní àṣírí tiwa náà ò ní tú o. Bàbá wa ọba tilẹ̀ yí ọkọ̀ ìlú. Gbogbo èrò rere tẹ ní fún l'Ògbómọ̀ṣọ́ yóò jẹ́ múmúṣẹ. Bí a bá lọ ilé tẹ̀là, etí ọ̀tún ọmọ owó, tòsí ọmọ owó. Ilé tẹ̀là tí bàbá ń lọ, bàbá ń lọ bílù yìí ó ti ga. Bàbá ti gbé ní Germany, Frankfurt.
Wọ́n ti gbé l'Amẹ́ríkà ní Washington. Tí wọ́n bá wá jáde lẹ̀ tí wọ́n rí rusted pan lọ pé ah, bó ní ìlú tèmi náà ṣe ṣe gaba ìtọ́jẹ wọn lógún nù ni wọ́n fi gbé ẹtún bí ṣe ẹtún tọ̀hún ṣe sọ́fẹ́ joyè máa mú màálù rẹ máa mú bí rẹ sábà tún lù mí ṣe. Ẹ̀rí pé irú rẹ̀ wọ́n ìtàn yẹn ni bàbá jí padà pé kò sí tọ́kẹ̀ mi pẹ̀lú sáàtì kìíní kan o. Ògbómọ̀ṣọ́ is my mission. Bàbá, Ọlọ́run ó fún yín ṣe o. Bàbá ti kú òlé látàárọ̀, ọ̀nà sì pọ̀ lẹ́ẹ̀rùn. Ibi tí èsì ọba ti máa fẹ́ àti fáànù bàbá ìfẹ́, torí pé ibi tí bàbá ti wá below 0 degree Celsius ní ibi tó tutù pé àmọ́dọ̀ tí wá ń bí 35, 40 ni àgè ní sẹ́mi pẹ́ mọ́gàjì. Àdúrà parí náà ni ó kù tí ò bá sẹ́ni kankan tó ní ọ̀rọ̀ mọ́ bí tí wọ́n mọ́ káfíńdá bàbá nídìí yẹni yẹyẹ lé ọmọ ju ìṣẹ́jú àbọ̀ lọ. Bàbá nìdí àdúrà àwọn ní mọ́gàjì fẹ̀rẹ̀gbó lókè. Bàbá kábíyèsí, mọ́gàjì mẹ́ta la ní: mọ́gàjì fẹ̀rẹ̀gbó ìsàlẹ̀ àfọ̀n àṣeyàbọ́lá, mọ́gàjì tòkè bàbá nìdí àti mọ́gàjì ti orílẹ̀ lọ́hùn.
Orúkọ Jésù. Ọlọ́run ayé àkí àgbé ọ̀gá. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Adúpẹ́ lọ́wọ́ rẹ fún bàbá wa, wọ́n dìde lálàáfíà, wọ́n sì bá wa lálàáfíà. Àmú gbogbo ètò náà wá sí ìdánudúró. Ọlọ́run dákun, gbogbo ìlérí tí wọ́n ṣe fún Ọlọ́run máa yẹ ọ̀yẹ́. Àgbàdo àpé lórúkọ Jésù, ìgbà tí yín lóko máa sọ ọjọ́ máa dáa. Ìgbà tí yín nílé ìbẹ̀rẹ̀ kó yá máa tẹ̀síwájú. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run àfihàn fún àfòkó fún àfọkọ́ fún àfihàn fún ọ̀dàkùn. Ọlọ́run, gbogbo ìlérí tí wọ́n ṣe fún àmọ́ yẹ ọ̀yẹ́ o. Àwọn tí wọ́n ń ṣèlérí náà ní ojú wọn mú sẹ́. Àwọn afọ̀nfẹ́dẹ̀kọ́ náà lé ọlọ́ àtiwájú wa májò sì wá darí o. Àkókò tí wọ́n nínú ilé ìbẹ̀rẹ̀ kó dákun, Ọlọ́run jẹ́ àmọ́ àmọ́ sí rere. Ọlọ́run àbẹ̀ ọ́, dákun, àmọ́ àtúkà báyìí, májà àtúkà lé kúlọ́, májà àtúkà lárùn lọ. Sàánú fẹ́ni kọ̀ọ̀kan wa. Nígbà tá a bá tún jókòó bí lórúkọ Jésù, á wà sí ìdí òfin re lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí. Ọlọ́run sẹ́yìn ní rere o. Ọlọ́run ṣàánú fún wa o. Àjọ ọ̀dọ́ ẹnìkọ̀ọ̀kan wọ́n gbà o lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún àwọn tá ti ń wo ìkànnì Drive TV News Yorùbá láti àárọ̀, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n wá sí agbo ilé Ìbẹ̀tẹ̀dó láti wá kí wọn níbẹ̀. Bàbá sì ṣèlérí láti tún ibi tí wọ́n ti ṣe aṣọ òkè láti tún ṣe.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.